Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo ní ẹ wá bá mi júbà bàbá mi, ẹ wá bá mi júbà arúgbó ọjọ́, ẹ wá kájọ júbà Ọlọ́run tí ì jẹ́ èmi ni, èmi ni má sì ṣe bẹ̀rù. Bàbá mi lánàá, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Ẹ wá kájọ forí balẹ̀ fún bàbá mi tó ń fún wa ní jíjẹ, bàbá mi tó ń fún wa ní mímu, bàbá mi tó ń fún wa ní rírí ná, òun náà ló ń fún wa ní lílò. Ẹ wá kájọ júbà bàbá mi, ọ̀rọ̀ wọn níṣẹ́ fàyàtì, alábẹ́nú àṣàsí, bàbá mi igi lẹ́yìn ọgbà. Ẹ wá kájọ júbà bàbá mi. Mo ní ọṣà máa gbọ́ lọ́rùn rẹ̀ ga, kémi ó máa gbé tèmi náà ga, kájọ máa kí, kájọ máa kí lójoojúmọ́ ayé. Bẹ́ẹ̀ ni, ẹ wá kájọ júbà bàbá mi, ẹ wá kájọ gbé e ga, ẹ wá kájọ kì í, kájọ kì í. Nítorí pé tá bá ní ká wo oore rẹ̀ nínú ayé wa, àkà ìkà tán ni. Ń fún wa ní jíjẹ, ń fún wa ní mímu, ó ń fún wa ní rírí ná, ó ń fún wa ní rírí lò. Kò wo wá wá, kò wo àìpé wa, kò wo ìsọ̀rọ̀ sí wa. Bẹ́ẹ̀ ló ń ṣe wá lóore ojoojúmọ́. Tó o bá wá wá darapọ̀ mọ́ èmi, kájọ máa gbé e ga, ṣe rí i pé kò pọ̀ jù. Eléyìí náà ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín, wípé kó wá kájọ máa gbé Elédùmarè ga, kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba, nítorí pé kò béèrè nǹkan lọ́wọ́ wa tó fi ń tọ́jú wa, kò béèrè nǹkan lọ́wọ́ wa tó fi ń dá wa sí, kò béèrè nǹkan lọ́wọ́ wa tó fi ń ṣe wá pẹ̀lẹ́ lójoojúmọ́ ayé yìí. Mo ṣe ń kí yín náà ni mo sọ pé ṣe dáadáa náà ni mo bá yín. Mo ṣe ń kí yín náà ni mo sọ pé ṣe dáadáa náà ni mo bá yín. Ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwaṣeun Fúnmi Aláṣàkẹ́ tiyín gbogbo tí ò kọ́ mọ̀. Mo ti kí yín pé a kú ojúmọ́ re, a kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ náà ni Jìmí náà ń pé òun náà wà ń kalẹ̀, òun wà ń jìbì.
Ee, àwa náà wà ń kalẹ̀ o, àwa nílé agodo láàárọ̀ yìí. A dúpẹ́ fún Ọlọ́run gẹ́gẹ́ bí èjì mi ti sọ pé ọba tó tó gbéga ni, ọba tó tó pébọ ni, olóòpó àjọbọ, ọba mi tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù. Torí pé òun náà ló ń jẹ́ ká máa dágbére. Tó jẹ́ pé nígbà tá a bá dágbére yẹn, a fi ìgbàgbọ́ dágbére. Tá a bá wá máa padà wá, a máa ń wá pẹ̀lú ìrètí tó kún wípé tó bá tún dọjọ́ tó tún ń bọ̀ tó tún máa tẹ̀lé, àtúnṣe ń padà bọ̀ ni. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, òun la fi ń pè ní a lè wí, a lè ṣe, a lè ṣe, a lè wí. A kí bàbá yẹn láàárọ̀ yìí. Ọba ọ̀rọ̀ tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run, tó wá fi lérò àwa yìí lọ́wọ́ pé káwa náà máa sọ. Nígbà tó wá gbé lé wa lọ́wọ́, tó wá fi ìbùkún lé.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó wá fàṣẹ lé pé bàbá ṣe ń sọ kó máa dùn létí aráyé. Torí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ṣó easy ni. Ètò kan, odidi ọ̀sẹ̀ kan gbáko yíká ọdún. Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Ó dẹ̀ ń lọ bó ṣe yẹ kó máa lọ. A dẹ̀ ń gba kóríyá káàkiri. Àwọn èèyàn dẹ̀ ń kanlẹ̀kùn wa pé àwa náà fẹ́ wá o, àwa náà fẹ́ wá o, àwa náà fẹ́ wá o. Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Àwa dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ fìgbà kankan fi wálẹ̀, àkànsára sí yín, ẹ ṣé púpọ̀. Pàápàá ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ wà lókè òkun àti òkè ọya, tẹ́ dẹ̀ ṣe ń kan sára sí wa, tẹ́ tún tẹ ọkọ̀ létí wa. Bẹ́ẹ̀ ni, tẹ́ ń tẹ ọkọ̀ létí wa pé ẹ̀yin náà fẹ́ farahàn.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Kéèyàn tẹ ọkọ̀ létí láti ìlú Ìlọrin wá sílùú Èkó, láti ìlú Àbújá wá sílùú Èkó, láti ìlú Súlèjà
Láti Ìlọrin láti Àbújá Ẹ wá sílùú Èkó.
Wá sílùú Èkó, láti Oǹdó, Àkúrẹ́,
Ṣé wàá rí tàwọn tòkè òkun, àwọn tìlú ọba, tí tán bá ti ń ṣe àkọọ́lẹ̀ pé àwọn ń bọ̀ wá ṣe ọdún ọlùdé o, nínú gbogbo ìrìn wọn, wọ́n máa fi ìjíròrò òwúrọ̀ sínú ìrìn wọn pé àwọn tún gbúdọ̀ yà bí káwọn gbọ́dọ̀ dé orí ètò yìí.
Ìbàdàn, Káwọn gbọ́dọ̀ dé Orí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ ṣé. Ọlọ́run ni, kì í ṣèyàn. Ó tọpẹ́ Wọ́n tún rójú yín, ó tọpẹ́, ojú ọpẹ́ lọ.
Kí wọ́n tún rójú yín.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ayé á nífẹ̀ẹ́ yín, ọ̀run á nífẹ̀ẹ́ yín, owó á nífẹ̀ẹ́ yín, ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ á nífẹ̀ẹ́ gbogbo yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi a máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọ́mọ àgbógbómọ̀jà, èmi lọ́mọ àtọ́rí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ àméjìká yẹ̀nà bí ọkọ́. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lókè àgbẹ̀ lóńdó. Bẹ́ẹ̀ débẹ̀, wọn á júwe fún yín. Mo wà lọ́ọ́ ṣaya wọn lómù Èkìtì nílé àwọn Adéyẹmọ. Bàbá ọkọ mi, ìyá ọkọ mi, mo kí yín ohun ìyókùn o. Bàbá ọkọ mi lùkàlùkà, ìyá ọkọ mi lùkàlùkà. Ẹ ṣé yín bàbá mi àti màmá mi lóńdó ẹ̀mẹ̀jọ ẹ̀ lè ní àwọn wá tún ti wọnú odò, ó tún ti gbé ẹja. Ẹja tó wá gbé lónìí, àǹfààní pọ̀ gan lára ẹ̀. Àǹfààní, ẹ mọ̀ pé téèyàn bá bu ẹja tó bá jẹ, lẹ́yìn pé ó dùn mọ́yàn ní ẹnu mọ̀rin wọn nínú àgọ́ ara.
Oríṣiríṣi Vitamin.
Ẹ so vitamin pọ̀.
Oríṣiríṣi vitamin tó máa ṣe yín láǹfààní.
Bẹ́ẹ̀ ni, ó wà ní ara àlejò tá a gbé wá lónìí. Omi pọ̀ tá a máa mu lámù ọgbọ́n wa láàárọ̀ yìí. Ẹ jókòó, kẹ́ fẹ̀yìntì, kẹ́ fìdílé nǹkan tàbí
Kẹ́ wá nǹkan fìdílé.
kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ wá ké sára lé, kẹ́ ké sérò ọ̀nà pé ìjíròrò òwúrọ̀ ó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí pẹ̀lú ọlá àti ayọ̀ ń gbénú. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Ó ṣe ohun èkejì mi kú àtótónu ẹ bá ti ń sọ wípé ẹ kú àmójúbà ọkọ̀ tó ìjíròrò òwúrọ̀ náà ni à ń kí ẹ̀yin ará lé wípé ẹ a kú pọ̀pọ̀ ṣìnṣìn, ọ̀pọ̀lọpọ̀ ọdún náà la máa máa ṣe nílé ayé tá a wà yìí.
Àmín,
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, bẹ́ẹ̀ tí mọ̀ pé àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn náà ni àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àlejò wa tèní, ó tún nǹkan tún kí sẹ́sẹ̀ ràgó, àwọn náà wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àjọ̀dé sórí ètò ni. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé ma.
Yes ma.
Ẹ ṣé ma.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ṣé ma.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
Àti ẹ̀ ti rí i pé dáadáa ni gbogbo ẹ̀ ló ń bling bling.
Ó ga, ó ga, ó ga jù. Ẹ̀yin o, àwọn aráalé ti rí ojú yín. Bóyá kẹ̀kàn bá mi dárúkọ yín nìkan fáwọn aráalé náà ká tó tẹ̀síwájú lórí ètò.
Káàárọ̀ o, ẹ̀yin ará ilé wa. Orúkọ tèmi ni Táíwò Àlùkò.
Táíwò Àlùkò.
Bẹ́ẹ̀ ni mà.
Èjìrẹ́ Òyìnlákin.
Ọ̀kan ní bàbí.
Èjì ló wọlé
Èjì ló wọlé tọ̀ mí wá, wíníwíní lójú orogún.
Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Orí mi ń wú o.
Ẹ̀dùn tí ń ṣe rétérété lórí igi.
Ẹ tún kàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa. Ìyá wa máa ṣe àfihàn ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́ tá a bá ti kán lu agbami ètò pẹ̀lú wọn. Abala ọ̀rọ̀ mọ̀ràn òun náà la bọ́ sí báyìí. Ọ̀rọ̀ tá a máa fi ṣe wà létí lénìí, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní sọ fún ara rẹ pé aláṣeyọrí ni mo jẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń dà ká máa sọ fún ara wa bẹ́ẹ̀ wípé lénìí o, o lè máa wò mí bí desolate. Lénìí o, o lè máa wò mí bí aláìlára. O lè máa wò mí bí pé mi ò lè mọ́wọ́ lọ sẹ́nu.
Bí aláìléèkàn.
O lè máa wò mí bí
èèyàn tí ò já mọ́ nǹkan
tí ò já mọ́ nǹkan kan. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú ayé yìí, a jọ ṣe rere. Ṣé o wá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa èèyàn, present situation wa, Tá a ṣe wà lọ́wọ́lọ́wọ́, ó máa ń tètè jẹ́ ká conclude n tá a máa fira wa wé.
bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́.
Ẹlòmíì á wo rẹ̀ sùnsùn, á ní à, òun lórí òun burú jù láyé yìí. Ẹlòmíì á wo rẹ̀ sùnsùn, ó lè ní ṣé òun máa wá bá wọn ṣe rere mọ́ báyìí?
Ó dẹ̀ ti tán báyìí.
Nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí i lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n tó o bá nígbàgbọ́ nínú ara ẹ̀, tó o wo ara ẹ sùn, tó o lọ sí di mirror, èmi máa ń sọ fún àwọn èèyàn wípé tó o bá jí láàárọ̀, lọ gbé mirror ẹ báyìí, jígí, kó o dúró níwájú ẹ̀, kó o bẹ̀rẹ̀ sí ní rí ara ẹ.
Jígí.
Gẹ́gẹ́ bí aláṣeyọrí, gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la Tó sunwọ̀n, gẹ́gẹ́ bí èèyàn tó dáa, gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé láwùjọ gbogbo ayé sì máa padà wá máa wárí fún ẹ.
aláṣeyọrí, ẹni tí ó ní ọjọ́ ọ̀la tó sunwọ̀n.
Alálejò lórí ètò, kí n má sọ gbogbo ẹ̀ tán. Ìyá wa, tá a bá ní ká mú àwòrán wa gẹ́gẹ́ bí aláṣeyọrí, kí lẹ bá wa rí sí i láti ṣe àwọn ará ilé létí fún bí ìṣẹ́jú kan sí méjì?
Tó bá ní aláṣeyọrí, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ dárúkọ aláṣeyọrí mi yẹn, nǹkan tó wá sí mi lọ́kàn ni pé òwe táwọn àgbàlagbà máa ń pa pé ìbẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́.
Oníṣẹ́.
Bẹ́ẹ̀ni, àfẹni tó bá ṣe dópin.
Àfẹni tó bá forí tì Dópin.
Tó bá forí tì. Bẹ́ẹ̀ ni. Tó máa ní èèyàn ń ṣe àṣeyọrí, ní ìwọ̀nba ọgbọ́n tèmi, ó túmọ̀ sí pé kéèyàn bẹ̀rẹ̀ nǹkan, kó dẹ̀ ṣe láṣẹ parí.
Kó dẹ̀ ṣe yọrí.
Kó dẹ̀ Kó ṣe yọrí, kó já sí rere.
Lábẹ́ bó tilẹ̀ wù kó máa ní àwọn àdojúkọ tó.
Kó rí.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ẹlòmíì wọ́n máa bẹ̀rẹ̀ nǹkan, tó bá ti dé ìdajì ọ̀nà, ó máa sún wọn, Wọ́n máa dúró.
Wọ́n ti kú. Tí ìṣòro kékeré bá ti yọjú báyìí.
Bẹ́ẹ̀ ni, ṣe ló dàbí báwọn èèyàn ṣe ń sọ pé Nàìjíríà ò rọgbọ, dọ́là ń lọ sókè sí lójoojúmọ́, okòwò kò rọrùn, owó epo wọ́n, àwọn tó ń lo dísù, tó ń lo gbogbo ẹ̀.
sókè sí.
Pẹ̀lú pẹ̀lú bó ṣe wọ́n, àwọn kan tí wọ́n ti kó gbá wọlé. Ṣùgbọ́n àwọn kan sì ń forí rọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ń forí rọ.
Àwọn aláṣeyọrí nìyẹn.
Wọ́n sì ń forí tì í. Àwọn yẹn la lè pè ní aláṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Pé bó tilẹ̀ wù kó rí, wọ́n ṣáà ní àwọn máa ṣàṣeyọrí nídìí iṣẹ́ yìí.
Gbogbo kómí dè kómí.
Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá bẹ̀rẹ̀ nǹkan, tó ṣe, tó làjá, tó ṣe yọrí, òun náà ń pè ní aláṣeyọrí.
Yọrí.
Aláṣeyọrí. Kí n tẹ̀ ẹ kí sáré fi eléyìí kún un pé kí ni àwọn nǹkan wo ló lè mú ẹ̀dá alààyè tó pé pérépéré, tí ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó máa ṣiṣẹ́, tó wá máa dédé wò pé ṣóun lè ṣàṣeyọrí láyé ìṣá?
Ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Òun náà ni mo sọ. Lára àwọn nǹkan bẹ́ẹ̀, a rí pé irú èèyàn yẹn, inferiority complex, ìwà ìrora ara ẹni pin, ó ti wọnú ayé ẹ̀. Kí làwọn nǹkan tó dẹ̀ lè fà á? Lára ẹ̀ ní bóyá process nínú ìrìn àjò èèyàn yẹn láyé, bóyá background ẹ̀, ìdílé tó ti jáde, àbí kó ti ní àwọn ìrírí kan, bóyá wọ́n ti ń sọ ọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ láti kékeré, Tó ti fi kó láyà jẹ, tí ò wá réyàn já dànù lára ẹ̀, tí ìrònú tòun náà wá kúrú láti rò pé ohun tó ń sọ nípa mi yìí o, kò lè rí bẹ́ẹ̀ láéláé, mo taka òṣì dànù, mo tá dànù, kò ń ṣe tèmi.
Láti fi kó láyà jẹ.
Bóyá irú èèyàn yẹn wá dàgbà pẹ̀lú irú èrò yẹn, ah, wọ́n kúkú ti sọ.
Wọ́n kúkú ti sọ pé gbá.
Ayé òun máa dáa ni.
Wọ́n
Wọ́n kúkú ti sọ pé òun máa jẹ́ èèyàn ni. Wọ́n kúkú ti sọ pé kinní kan ni. Irú àwọn nǹkan báyẹn, ó lè affect èèyàn tó bá ń rora ẹ̀ báyẹn. Ṣùgbọ́n ohun tó nílò ni pé kó ní ìgboyà àti ìgbàgbọ́ tó kí pé Bàbá wa kan sọ pé ayé ló sọ pé òun kò lè níláárí, ènìyàn ló sọ pọ́rọ́ mi kò ní já sógo, àbí?
Èmi o. Jásire.
Jásire. Wòlíì ló sọ páyé òun kò lè nítumọ̀, kíyèsí
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Orin yẹn dẹ̀ ṣẹ nínú ayé bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, so ṣebí slang kan là ń sọ nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ kìíní yìí wá.
Àwa ló kàn.
Àwa ló kàn.
Bẹ́ẹ̀ni.
Dámì sí pé àwọn kan ti sọ pé kò kàn wọ́n. Ó wá kàn wọ́n o, kò wá kàn wọ́n o.
Tàbí àwọn kan ti sọ pé wọ́n tiẹ̀ lè gbóòórùn ẹ̀.
Ó wá kàn wọ́n o, kò wá kàn wọ́n o. Wọ́n wá débẹ̀.
Bàbá wa sọ pé ṣe wà òkè.
Ah, ah.
Àwa ló kàn.
So Lábẹ́ àkóso, bó ti lè wù kẹ́nìkan ti lè sọ àbí kó ti lè difficult fún ẹ tó láti mókè, láti mú àwọn nǹkan kan sí ojúṣe, tí ìwọ fúnra ara ẹ bá ti fẹnu ara ẹ sọ, ó fẹnu ara ẹ sọ, tó dẹ̀ dúró pẹ̀lú ìgbàgbọ́ lọ́kàn ẹ̀, ó máa bọ́ sójú ẹ̀.
Lábẹ́ àkóso. Ìwọ ló máa kàn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àwa ló kàn. Àwa ni eré kàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí, òun náà ní pé ká ní ìgbàgbọ́ nínú ara wa, ká sì máa sọ fún ara wa lójoojúmọ́ yìí pé ẹgbẹ́ aláṣeyọrí lèmi wà.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ aláṣeyọrí ni o.
Èmi ò ní sí ní ẹgbẹ́
Ẹgbẹ́ èrò ẹ̀yìn.
Aláṣetì.
Aláṣetì, ẹ ṣeun, ìyá wa.
Ẹ ṣe ọ̀rọ̀ yẹn nìyẹn, language yẹn nìyẹn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń jẹ́ kí àdojúkọ kékeré kó mú wa kú, kó mú wa kùnà
Bẹ́ẹ̀ ni. Kó mú wa rẹ̀wẹ̀sì.
Ní ojú ọ̀nà àṣeyọrí wa.
Ẹlòmíì gan á wá jókòó, kò wá ní lè ṣe nǹkan kan mọ́.
A wá di òkú nínú ẹ̀mí àti nínú ipá sísà.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ìrẹ̀wẹ̀sì bá ti dé, kò sí agbára mọ́, kò sókun mọ́.
Ká dẹ̀ tún gbìyànjú àti pàrọwà fún àwọn tó máa rí ọmọ kékeré tó ti máa máa sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó máa ń pa ipá.
Gẹ́gẹ́ bí òbí, àbí?
Gẹ́gẹ́ bí òbí, ẹ̀gbọ́n, àbúrò, nǹkan kan.
Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ní lọ́kàn pé aláṣeyọrí náà la máa jẹ́ láṣẹ Ọlọ́run bá. A ní jẹ́ aláṣetì ní gbogbo iṣẹ́ tá a bá ń ṣe tàbí ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jáde òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó, bá wa orin tó bá dà ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò olóore ní, bá ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, òun náà la sì ní pé ká ṣe máa fi dára wa lójú pé ẹgbẹ́ aláṣeyọrí náà la máa wà. Àwa ò ní sínú ẹgbẹ́
aláṣetì.
Èmi Ọlá Ọ̀nàbàjọ mo wà níbí, bẹ́ẹ̀ dẹ̀ rèé kejì mi náà wà níbí. Yétúndé Adéyẹmọ.
Ẹ ṣé o.
Pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì, ìyá wa, àwọn náà wọ́n fi ọ̀rọ̀ ṣítí, wọ́n fi bọ́ wa pé ká má kú sọ́nà bí
èéfín. Bí èéfín tó máa pòórá.
Ká má kú sọ́nà, ká ríra wa bí nǹkan pàtàkì. Torí bó bá ti rí rẹ bí nǹkan pàtàkì, kò sẹ́ni máa rí ẹ bí nǹkan pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Kò ju bẹ́ẹ̀ lọ. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò mà.
Ẹ ṣeun mà.
Ẹ rọra mà. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ pé wọ́n ní tá bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ará ilé, orúkọ yín, tẹ́ bá nífẹ̀ẹ́ láti sọ ọmọ bíbí ìlú tẹ́ ẹ jẹ́ fún wa, ẹ sọ, a fi mọ̀ náà ni. Ilé iṣẹ́ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká gbé láti ibẹ̀.
Orúkọ tèmi ni Taiwo Àlùkò. Ọmọ bíbí ìlú Èkìtì ni mí. Ọmọ Ìkẹ́rẹ́ Èkìtì ni mí.
Ìkẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Ìyá ọkọ lúkàlúkà.
Kí ti gbé o.
Ah, kí ti gbé báwo? Àwórì ni kí ti gbé.
Sorry, ó jápọ̀ ni.
Ìyẹn kú o. Kéètì.
Kéètì ẹ̀.
Ọ̀sán.
Yes, ma.
Then ọkọ mi jẹ́ ọmọ bíbí ìlú Kogi.
A sì súnmọ́ra.
Bẹ́ẹ̀ni, ọmọ bíbí ìlú Mopa ní Kogi, ní ìpínlẹ̀ Kogi ni ọkọ mi jẹ́.
Ó dáa, ó ti dáa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Àwọn iṣẹ́ tá a máa ń ṣe, a máa ń talẹ̀, a máa ń talé,
Real estate.
Bẹ́ẹ̀ ni, real estate, ohun táwọn olóyìnbo ń pè ní real estate. A máa ń talẹ̀, a máa ń talé. Then a tún máa ń ṣe travels. A máa ń ran àwọn èèyàn lọ́wọ́ láti rin ìrìn àjò lọ sí òkè òkun. Àwọn tó bá fẹ́ lọ sí òkè òkun, àwọn tó bá fẹ́ ra ticket ní ìlú wa ńbí, bóyá wọ́n fẹ́ ṣe local, táwọn olóyìnbo ń pè ní local, ẹ fẹ́ lọ láti Èkó sí Abuja, ẹ fẹ́ lọ sí Port Harcourt, ẹ fẹ́ lọ sí Kaduna. Ẹ̀hẹn, a máa ń ṣe ìyẹn náà, a máa ń ṣe visa fún àwọn èèyàn. Àwọn tó bá fẹ́ lọ kàwé lókè òkun, a máa ń ràn wọ́n lọ́wọ́ láti lè to ìwé wọn, láti lè ṣe admission wọn. Gbogbo ẹ̀ náà la máa ń ṣe.
Ẹ ń ṣe. Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe nìyẹn. Ká talẹ̀, ká ralé, ká tún ṣe ètò ìwé ìrìnnà lọ jákèjádò nílùú wa ńbí o àti lókè òkun o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ lẹ máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ilé iṣẹ́ yín ńkọ́? Kí lorúkọ ilé iṣẹ́ yín?
Orúkọ ilé iṣẹ́ wa ni The Great Dreams. The Great Dreams.
Ibo lẹ fi kalẹ̀ sí?
A ní ọ́fíìsì ní Ìkẹjà ní Ọ̀pẹ́bí, Salvation Bus Stop, number 56 Ọ̀pẹ́bí. Then a tún ní ọ́fíìsì ní Ìbàdàn ní Ring Road, Bond Mall ní Ring Road. Bẹ́ẹ̀ni.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa tẹ́ ti wà nídìí iṣẹ́ à ń báyàn ṣe ètò ìwé ìrìnnà lọ sókè òkun padà, á ti tó ọdún mélòó?
Ó ti lọ ọdún 3.
Tí ń lọ sọ́dún 3.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ yìí? Kí ni ó ṣẹlẹ̀? Kí ló inspire yín? Kí ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo wà ní school, mo study diplomatic studies. Ní other schools, àwọn kan máa ń pè ní international relations. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá wà ní school, wà á ti ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Pé okay, tí n bá ṣe tán o, màá ṣiṣẹ́ ní embassy, màá ṣe lé. So ó ti máa ń wà lọ́kàn mi pé okay, tí n bá ti ṣe tán.
So lẹ́yìn ìgbà tí mo ṣe tán, bí ìlú ṣe rí, mo kọ applications sí different airlines, different, though àwọn kan reply and all that. So ìgbà tó yá tí mo wá ṣègbéyàwó, mo wá wò pé okay, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ business tara tèmi. Real estate yẹn la kọ́kọ́ ń ṣe. À ń talẹ̀, à ń talé. Bí mo ṣe wá mú travels mọ̀ ní torí nǹkan tí mo like ni. Nǹkan tí mo like. So mi ò fẹ́ kí passion yẹn kó kú bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ̀ ń talẹ̀, ń talé ńkọ́? Ẹ ti wà nídìí yẹn náà ti tó ìgbà wo?
Ó ti lé lọ́dún 3.
Ìyẹn ti lé lọ́dún 3.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró sí di travels and gbogbo ẹ̀. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ à ń travel lọ, à ń travel bọ̀, kí ni experience yín? Ẹni ó ti lé lọ́dún 3 tẹ́ ti wà nídìí ẹ̀, tẹ́ ti ń ran àwọn èèyàn lọ́wọ́ láti lọ sókè òkun, láti padà. Kí ni experience yín nídìí iṣẹ́ yìí? Àwọn ìrírí yín, bóyá ìgbà tí ẹ bẹ̀rẹ̀ yẹn, ṣé ó wà forthcoming? Ṣé ẹ wò pé, ah, business yìí o.
Àṣedalẹ́ ni. Àṣefilọ́mọ lọ́wọ́ ni.
Though ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn challenges díẹ̀ díẹ̀ wà. Bó dẹ̀ ṣe máa wà ní gbogbo iṣẹ́ náà, gbogbo ibi náà ni.
Bẹ́ẹ̀.
Tá bá bá àwọn client, àwọn Yorùbá ń pè ní Àwọn oníbàárà wa, tá bá ń bá wọn sọ̀rọ̀, ẹ̀rù máa ń bà wọ́n.
àwọn oníbàárà.
Torí iṣẹ́ yìí, àwọn èèyàn tí wọ́n ti bàjẹ́. Àwọn ẹlòmíì máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọn ò ní ṣiṣẹ́. Ẹ mọ̀. So ẹ̀rù máa ń bà àwọn èèyàn pé, ah, mo ti ṣe irú nísìnyí lánàá tí mo wà pẹ̀lú oníbàárà kan ló ń sọ fún mi pé òun ṣe Turkey, pé òun dẹ̀ waste owó. So ara àwọn nǹkan tá a wá ń ṣe ni pé tá máa assure client wa ni pé kómí kò kómí, tó bá ti dọ̀rọ̀ pé wọ́n fẹ́ process, àwa máa ṣe tiwa. Then decision wà lọ́wọ́ consular, ló wà lọ́wọ́ wọn láti fún yín ní visa o.
Tó bá wù wọ́n.
Tó bá wù wọ́n, wọ́n lè fún yín. Tó bá wù wọ́n, wọ́n lè má fún yín. But tí wọ́n bá fún àwọn oníbàárà wa, a máa wò pé kí ló ń ṣẹlẹ̀. So over the years, a ti wo ìdí tó fi máa ń deny àwọn èèyàn ní visa. Ẹlòmíì lè máa lówó nínú account ẹ̀, ó dẹ̀ fẹ́ travel. Torí gbogbo èèyàn ló fẹ́ travel láyé ìsìn.
Bẹ́ẹ̀ni.
Everybody fẹ́ travel.
Mi ò mọ àwọn èèyàn tí ó wá ṣẹ́kù.
Kí n ṣáà lọ, kí n lọ hustle.
Tí ó mọ̀ wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Kí n ṣáà lọ, kí n lọ hustle, kí n ṣáà lọ. Ẹlòmíì tó bá máa travel, tó bá fi máa dọ̀hún, á ti wà stranded. Òun lẹ ṣe máa ń gbọ́ pé àwọn Nigerians, ẹlòmíì ń sun abẹ́ bridge, ẹlòmíì ń sun park.
Owó ibi tówó tán sí nìyẹn.
Ibi tówó tán sí.
Wọ́n yà táṣẹ sẹ́gbẹ̀ẹ́ títì. Títì dẹ̀rẹ̀ ló mọ̀ yìí.
So tí ìgbà tó wá rí pé àwọn èèyàn tí ń abuse kíní yẹn, wọ́n wá wò pé okay, wọ́n á wo account ẹ̀, wọ́n tó bá ti lówó l'account, wọn ò ní jẹ́ o travel.
Aláṣẹ lè dènà wa máa sùn lábẹ́ bíríìjì tiwa.
Títí wa ń bí
Àwa ò fẹ́ èrò tí ó mọ̀ sùn lábẹ́ bíríìjì wa.
Nígbà tẹ kúrò lu yín tẹ.
Àwa ò jọ yín.
So wọ́n máa wo account ẹni yẹn pé bóyá ó lówó ń bẹ̀. Tó wò yẹn, tó máa wò pé okay, ó ní owó láti fi lè tọ́jú ara ẹ̀, ó ní owó láti fi lè gbálẹ̀. Even gan tí iṣẹ́ ò bá tiẹ̀ tí bọ́ sí ní kíákíá, at least ó lówó láti tọ́jú ara ẹ̀, ó lówó láti gbálẹ̀ fún ìgbà díẹ̀ kó tó di pé iṣẹ́ máa wá. So gbogbo yẹn la máa fi ń bá àwọn oníbàárà wa sọ̀rọ̀ pé okay, kó tó lè ṣe anything, o gbọdọ̀ ní oye báyìí báyìí, ó depend lórí ìlú
tó bá fẹ́ lọ.
O gbọdọ̀ lóye báyìí báyìí l'account ẹ̀, statement of account. Then document. Àwọn ò kí ń bá yàn forge document. Ìyẹn náà máa ń wà lára nǹkan tí wọ́n máa fi ń jáyàn. Àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n kì í fi document ṣeré. Irú Canada ò kí ń fi document ṣeré. Wọ́n máa ń keep record. Tó bá lọ́mọ mẹ́ta tó declare pé ọmọ ẹyọ kan ló ní, tó bá dọjọ́ iwájú tọmọ tí kan nínú àwọn ọmọ tó kù yẹn bá fẹ́ travel, tó bá ní ìwọ ni ìyá òun àbí ìwọ ni bàbá òun, wọ́n á lọ wo record ẹni yẹn. Because kó tó lè travel, wá ti give gbogbo details pé oye ọmọ báyìí ló ní, property báyìí ló ní, àbí mi tí bí rárá. Tó bá ti dọjọ́ iwájú tọmọ yẹn bá claim pé ẹni báyìí ní ìyá òun àti bàbá tí ò dẹ̀ sínú record, wọ́n máa deny ẹni yẹn. So document náà wà very important, very important. Tí ìwé yẹn náà bá dẹ̀ ti pé, tí ò sí màgòmágó, ìgbà míì tí ìwé ò bá pé náà, wọ́n máa ń fi ìyẹn náà já àwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So.
Àwọn ìrírí wo lẹ̀yin tí wá rí nídìí iṣẹ́ yìí tó yá nǹkan tá lè pè ní, bóyá kí n sọ pé àdojúkọ ni o lọ́wọ́lọ́wọ́ báyìí? Bóyá àwọn àdojúkọ tẹ́ ń face báyìí nípa lọ́dọ̀ àwọn client one, lọ́dọ̀ àwọn bóyá irú àwọn consular yẹn náà two.
Àdojúkọ tá a ní ni ọ̀rọ̀ owó wa tí ò dúró sójú kan. Ìgbà míì, irú ẹlòmíì tó bá fẹ́ lọ bóyá Canada ńsìn, about 2-3 months ago, Canadian dollar was like 500 to 600 plus. So client tí ó ti sanwó fún wa láti bí oṣù 2, tó yẹ pé nǹkan tó jẹ́ ká dáṣẹ̀ dúró ni pé bóyá ó ń compile document lọ́wọ́. Ẹlòmíì tá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe registry. Ṣe àmọ́ pé registry kì í ṣe ọjọ́ tó bá ṣe ni wọ́n máa fún ẹ ní kinní. Tá máa ní okay, ò tí lélẹ̀, ò lélẹ̀, tá ṣẹ̀ lọ ṣe. Ẹlòmíì tá máa ní ò tí lélẹ̀, á ṣẹ̀ lọ ṣe, tó fi di oṣù 2, tó wá dìgbà tá a fẹ́ san visa fee àbí biometric, tá wá rí pé dọ́là ti lọ sókè. Á ti wá di gbèsè.
Kò dẹ̀ ṣeé ṣe pé ká wá sọ fún client pé wá kówó sí wá o.
Tó bá sọ fún client, Client mi máa ti sọ fún ẹ pé, ah, òun ti calculate ìgbà tá ti sọ fún mi pé oye báyìí máa ná. Èmi ti lọ́kàn pé bó lòun tún fẹ́ máa wá owó sí.
Owó sí.
So ọ̀rọ̀ owó wa tí ò dúró, bí dọ́là ṣe ń lọ tó ṣe ń lọlẹ̀, tó kàn ń ga tó ń ga, bí pounds náà ṣe.
fluctuate,
So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà ló ń affect wa.
Ló ń cause ìrírí ní ọ̀dọ̀ Lọ́dọ̀ tí yín nìyẹn,
Àwọn ìrírí lọ́dọ̀ tí yín.
Bẹ́ẹ̀ni.
ẹ̀yin àti client.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn tẹ̀yìn, àwọn documentation pẹ̀lú àwọn
Àwọn nǹkan tá tún Ara àwọn nǹkan tá tún rí níbi yẹn ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo èèyàn ló fẹ́ travel.
ìlú bòmíì.
Àwọn ìlú kan wà tó yẹ pé ẹ máa try láti mú date. Presently nísìnyí, aláwọn èèyàn tó fẹ́ lọ sí US, a ti rí 2024 rárá ní date fún wọn. Date tó wà nílẹ̀ 25, 2025, 2026. Even tẹ́ bá tẹ̀ ṣe emergency.
Ah, ah.
So kò tiẹ̀ sí date. So ìgbà míì àwọn òṣìṣẹ́ wa máa jókòó sí di laptop látàárọ̀ dìrọ̀lẹ́ ni pé tí wọ́n bá ṣe mistake rí 24 báyìí, wọ́n á sáré pick ẹ ni.
Any space báyìí. Ẹ dúró, 24 yẹn, date yẹn tán filẹ̀ yẹn, iye èèyàn mélòó, àti bóyá wọ́n sáré rí date kan pé emergency tí date wá, èèyàn mélòó
Date next year.
ló lè wọlé?
Ló lè wọlé?
Date kan, èèyàn kan ni.
Nígbà tí bẹ́yìn dẹ̀ ṣe jókòó ti kọ̀ǹpútà yẹn, làwọn bíi 10, 20, 50 thousands Thousands ṣe jókòó
làwọn thousands mẹ́wàá kẹ̀.
Ìgbà míì gan wọ́n tún máa cancel ẹ̀.
kalẹ̀ pé
Ẹ ti mú date tán, wọ́n á ti cancel ẹ̀. A ní client kan náà bẹ́ẹ̀ tó yẹ kó ti lọ fún interview ní last month. A ti mú date, a rí date yẹn last month, a mú fún bó ṣe cancel ẹ̀ nìyẹn. So this thing báyìí, 25 là ń rí, àti ẹ̀rí 2024 rárá. Ẹni ẹ̀ dẹ̀ fẹ́ travel.
Ah, but àwọn èèyàn ń travel now.
Àní wọ́n ní US.
Mo ń ṣe example ti US nìyẹn. Àwọn èèyàn ń travel. Àwọn tó ń travel yẹn, wọ́n ti ní visa. Ẹlòmíì máa ti ní 10 years.
Fẹ́ kàn ṣàlàyé ẹ̀ torí àwọn èèyàn, àwọn olùwọ́ wa máa wò ó pé but àwọn èèyàn ń lọ, wọ́n ń bọ̀.
Àwọn ẹlòmíì máa ti ní visa, wọ́n máa ti ń grant àwọn ẹlòmíì ní 10 years, àwọn ẹlòmíì ní 5 years. Tó bá ti ní visa already tó ti grant ẹ, o lè lọ, o lè wọlé. So àwọn tó bá yẹ pé wọ́n kọ́kọ́ fẹ́ lọ àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba visa.
Wọ́n ṣẹ̀ fẹ́ gba visa.
Irú Canada náà ń gbà mí network wọn, because Canada yẹn làwọn èèyàn tún ṣí ojú sínsìn.
Ah, ìlú nìyẹn.
Canada yẹn làwọn èèyàn tún fẹ́ So ìgbà míì network àti ṣe biometrics ńgbà míì, ó máa ń wà difficult because ó máa ń busy.
Ó wà ńlẹ̀ gan. Ibẹ̀ ní gangan ni Ọlọ́run sọ̀kalẹ̀ síbẹ̀ báyìí.
Ó máa ń busy. So ara àwọn àdójúkọ nìyẹn. Nígbà tí client bá dẹ̀ sọ pé okay, ah, kí ló ń ṣẹlẹ̀? Ó máa dàbí pé bóyá wọn ò ṣiṣẹ́. Àwa ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé pé kì í ṣẹjọ́. Máa ní, "Ah, madam, ṣe bẹ́ẹ̀ ní iṣẹ́ yìí kíní kan pé oye ọ̀sẹ̀ báyìí ló máa gbà." Ẹ á sọ fún yín pé oye ọ̀sẹ̀ báyìí, but kì í ṣe látọ̀dọ̀ wa. So ara àwọn ìdojúkọ tá a máa ń rí
Ìdojúkọ yẹn ni ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá máa pè wọ́n jókòó, máa ṣàlàyé fún wọn. Ọlọ́run jẹ́ ó yé wọn. Àwọn tó jẹ́ pé gbogbo ẹ̀mí àtara wọn ti kúrò bí pátápátá Ní pé kán fòdé bẹ́ẹ̀ ni.
Ti dé Canada.
Tẹ́lòmíì bá lè lọ gba kínní ṣíò ṣíò táwọn ìgàn láti fò dọ́hùn, kó dọ́hùn, kó dé èèyàn á lọ.
Wọ́n máa tún sọ padà ni. Torí wọ́n á béèrè pépà ẹ̀.
Wà tó bá ti jẹ́ pé ṣíò ṣíò yẹn ló bá lọ, wọ́n lè má béèrè pépà ẹ̀.
A máa bùfọ̀jú lu gbogbo
Tó bá ti dọ́hùn báyìí, á kọ̀ dèèyàn ni.
Ìyàwó, ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ Síwájú àti síwájú sí i.
Àmín, àmín Jésù.
Nídìí iṣẹ́ à ń to pépà yìí, à ń travel lọ sókè òkun yìí, ṣé ẹ̀yin gan àtẹ̀lé sọ pé kí lẹ rí sí bí àwọn èèyàn ṣe ń ṣà ń ṣe, mo fẹ́ jápa, mo fẹ́ jápa, mo fẹ́ jápa?
Nítorí bí ìlú wa ṣe rí náà ni. A ṣáà ń gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́, torí kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ travel. Àwọn ẹlòmíì ò ní ìgbàgbọ́ nínú pé kéèyàn lọ òkè òkun kó tó ṣoríire.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíì nígbàgbọ́ pé Ní Nàìjíríà tá wà
Ọlọ́run fi ṣẹ́yìn wá.
ká kàn lọ ṣeré ká padà.
Àwọn ẹlòmíì nígbàgbọ́ pé Nàìjíríà tá wà yìí náà, àwọn sì lè ṣàṣeyọrí.
Ṣùgbọ́n tá bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń affect àwa tá à ń ṣe òwò náà. Ẹ mọ iye tó ń ta diesel ńsìn. Ẹ mọ iye tó ń ta kíní sí. Àwọn tó bá ní ọ́fíìsì tó jẹ́ service apartment, every month ló ń increase owó utility bill wọn.
Consumption.
Because wọ́n máa sọ pé diesel ti wọ́n.
Owó iná náà tún ti ga sókè.
Owó iná náà tún ti, ìdí nìyẹn tẹ́ fi máa rí àwọn company, àwọn big big companies tó jẹ́ pé wọ́n á kàn ta company wọn.
Tó ń fold
Wọ́n á padà wá síbi tó ń ti wá. Gbogbo àwọn investors tó ń wá látòkè òkun, most wọn, wọ́n ti ń ta ilé iṣẹ́ wọn, wọ́n ti ń padà síbi tó ń ti wá because kò rọrùn.
Bájò ò bá rọrùn, á dẹ̀ padà sílé.
Wà á padà sílé. Ìyẹn number one.
Wọ́n yóò ṣe lọ, ẹ̀yìn á padà sí.
Number two, a ti ẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti yọ wá, ó ti, ọ̀rọ̀ kidnapping ti ń reduce. Ara nǹkan tó tún lé àwọn èèyàn ń gbà yẹn nìyẹn. Pé bọ́ ṣe ń kidnap here and there, here and there. Then another thing ni ilé ẹ̀kọ́ wa, àwọn ilé ìwé wa. Ẹlòmíì, ẹ̀kọ́ tó yẹ kó fọdún 4 ṣe, ọdún 7 ló máa fi ṣe. Ẹ̀kọ́ tó yẹ kó fọdún 4 ṣe, ọdún 6 ló máa fi ṣe.
Strike, ASUU strike lénìí, ASUU strike lọ́la.
So, àwọn òbí mi máa wò pé instead tí màá fi waste time ọmọ mi, tówó bá wà lọ́wọ́ mi, kó kú lọ kàwé lókè òkun tó máa lọ Kó lọ lọ ọdún 3.
Wọ́n á ta ilé, wọ́n á tànà.
Wọ́n á ta gbogbo nǹkan ní wọn.
Kó lọ lọ ọdún 3.
Àwọn ọmọ mi ti wà stranded by ní abroad. Nígbà táwọn ìlú náírà mélòó náà fẹ́ ṣiṣẹ́ fi send dollar?
Ńbo?
Ṣé understand? So bí ọ̀rọ̀ ẹ̀kọ́ wa ṣe rí, bí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ilé ìwé wa bó ṣe rí, bọ́n ṣe ASUU strike lénìí, ASUU strike lọ́la, ó ń jẹ́ kí àkókò tó yẹ kán lò ní ilé ẹ̀kọ́ kó tún gùn sí. So àwọn òbí mi máa wò pé kọ́mọ kúkú lọ lo ọdún 3 kó padà dé, instead tó máa fi jókòó sí Nàìjíríà tá lọ ọdún 7, tá sì wà ní school ọdún 7. Ẹ mọ̀. So gbogbo àwọn, even gan, even gan healthcare wa, gbogbo àwọn doctors wa ló ti travel tán.
nǹkan tí ẹ̀yin rò pé ń cause
Ah, a gbọ́ nínú ìròyìn.
Ẹgbẹ́ nùwé tán.
Gbogbo àwọn doctors wa ló ti travel tán, àwọn nurses, because wọ́n mọ̀ pé lókè òkun, owó ńlá ńlá làwọn nurse ń gbà.
Hot cake náà jẹ́ ń bẹ̀.
Hot cake ni wọ́n ń gbé, wọ́n á gbowó ńlá, facility dẹ̀ wà. Kò dàbí iṣẹ́ pamínkù bọ́n ṣe ń ṣe níbí báyìí. Wọ́n ní oríṣiríṣi ẹ̀rọ tó jẹ́ kí iṣẹ́ rọrùn fún wọn.
Wọ́n á sùn.
So gbogbo yẹn náà ló ń affect wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti
Àti ìlú. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn. Ọ̀rọ̀ ṣì pọ̀ tá a fẹ́ sọ. Torí ẹ̀yin gan, ẹ ṣì máa sọ gbogbo àwọn ìgbìyànjú yín náà tẹ́yin náà tún ń ṣe nílé iṣẹ́ yín láti rí pé àti ìrìnnà yìí
ó rọrùn
fún àwọn èèyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ti yín. Torí àwa báyìí, irú èmi báyìí sìn, èèyàn lè wá bá mi pé òun fẹ́ lọ òkè òkun, kí n wá bá òun ṣèwé, ṣebí màá máa wò ó ni Wípé ṣé o wà okay?
pé, la fẹ́ gbé gbà. Iṣẹ́ ká rojọ́ yìí ni tàwa.
Ṣùgbọ́n ẹ̀yin báyìí, a mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Kódà ẹ̀yin ará ilé, inú wa dùn yín pé ẹ ṣe àṣírí ẹyọ kan tàbí méjì mú lórí ètò pẹ̀lú ìyá wa The Great Dreams Travels and Tours tí wọ́n wà pẹ̀lú wa lórí ètò léni. Tí a bá dé òkè lọ́hùn, tá bá padà dé, wọ́n sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa nípa ìrìnnà yìí. Gbogbo ìwọ tó fẹ́ rìnnà gan, wọ́n sì máa dá ẹ lẹ́kọ̀ọ́ àwọn ìlú tó dáa tó lè lọ. Ìyá wa máa sọ fún wa àwọn ọ̀nà tó lè gbà tó máa fi rọrùn fún ẹ, wọ́n máa sọ. Ẹ kú kalẹ̀ lórí ètò, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín tó ga jù lórí ètò lóde ní ẹbí a ti ń sọ gan, ta ti ń mu lóníwẹ̀rẹ̀ lóníwẹ́rẹ́, a mọ̀ pé àsìkò gan ń sáré sáré.
ó ti lọ wẹ́rẹ́wẹ́rẹ́, Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ṣùgbọ́n ìyá wa ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ní digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò mà.
Ẹ ra mà. Yes ma. Yes ma.
Ẹ ǹlẹ́ mà. Ìyá wa, kó tó di pé a lọ sókè lọ, à ń sọ̀rọ̀ nípa ètò ìrìnnà lọ sí òkè òkun, nítorí pé ẹ̀yin jẹ́ aṣojú àti olùdarí ilé iṣẹ́ The Great Dreams tí wọ́n ń bá yàn tó ìwé bí wọ́n ṣe ń lọ sókè òkun, wọ́n ṣe lè padà. Mo sọ kó tó di pé a lọ lẹ́ẹ̀kan sílé agbára wípé tá a bá padà dé, ẹ máa wá sọ̀rọ̀ nípa báwo ló ṣe lè rọrùn, àwọn ìgbìyànjú yín tó fi lè rọrùn, tẹ́ ẹ̀ ń ṣe nílé iṣẹ́ yín tó fi lè rọrùn fún àwọn èèyàn láti rìn.
Ní àkọ́kọ́, ẹni tó bá kọ́kọ́ fẹ́ lọ máa bèèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó fẹ́ lọ ṣe? Ṣó fẹ́ lọ kàwé ni? Àbó fẹ́ lọ ṣiṣẹ́? Àbó kàn fẹ́ lọ kó padà? Ìyẹn náà ń pè ní visiting, pé ó kàn fẹ́ lọ, fẹ́ padà. Tó bá jẹ́ pé ẹni tó fẹ́ kàwé ni, a máa bèèrè. Tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, A máa bèèrè O level ẹ̀, how many credits, credit mélòó ló ní. Bóyá course tó fẹ́ lọ ṣe lọ́hùn, bóyá ó pé àbí kò pé.
Bóyá ó pé.
Then course tó bá fẹ́ lọ ṣe, a máa fún ní ìmọ̀ràn lórí ìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì ni pé document wọn. A máa bèèrè pé kí ni àwọn nǹkan tó ti ní, kí ni àwọn nǹkan tó, ẹlòmíì ò ní birth certificate. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la máa ṣàlàyé fún wọn pé ó. Then a máa jẹ́ kí wọ́n mọ̀ pé course yìí tó bá fẹ́ lọ ṣe, oye báyìí ni owó school. A máa ti lọ search. A máa ti lọ search school yẹn, oye tó ń san fún course yẹn torí department yàtọ̀ síra wọn. School fees náà dẹ̀ yàtọ̀. So ṣé o lówó láti san school fees yìí? Èèyàn tó bá fẹ́ lọ sí ìlú òyìnbó náà lọ kàwé, ó ti máa mọ̀ pé, so gbogbo advice bẹ́ẹ̀ yẹn la máa fún wọn.
Ọbẹ̀ tó dùn owó ọlọ́pàá ni.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ fún visiting náà, tó bá jẹ́ pé ó kàn fẹ́ ṣeré lọ kó padà, a máa ṣàlàyé fún wọn pé okay, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló nílò. Àwọn nǹkan báyìí ló nílò. Then flight, a máa check flight. Ìgbà tó bá fẹ́ lọ, oye báyìí ni flight. Ẹ dẹ̀ mọ̀ pé flight pé oríṣiríṣi. A ní first class, a ní business class, a ní economy, a ní Ẹ̀hẹn.
Economy.
So kó lè ti múra sílẹ̀ pé okay, oye báyìí ni òun máa san.
Múra sílẹ̀.
Then hotel tó bá máa dé sí lọ́hùn náà, a máa ń book hotel náà láti Nigeria níbí báyìí. Okay, oye báyìí.
Hotel reservation.
So Bẹ́ẹ̀ ni, a máa wá fi lè mọ̀ pé okay, trip tó fẹ́ lọ yìí o, oye báyìí ló máa ná ẹ láti lọ, láti
Láti lọ, láti padà.
Bẹ́ẹ̀ ni. Then àwọn oníbàárà wa tó bá ti fẹ́ lọ fún capturing àbí biometrics àbí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ń tẹ̀lé wọn lọ. Kì í ṣe pé bóyá tá bá kàn bá wọn ṣiṣẹ́, tó bá ti fún wọn ní date, a ní okay, date lélẹ̀ máa lọ fún A máa ń tẹ̀lé wọn lọ.
Ẹ lọ yanjú ara ẹ o.
Láti lè mọ ibi tó máa rìn sí, tó máa ṣe sí.
Láti tọ́ wọn sọ́nà.
Bẹ́ẹ̀ ni, láti tọ́ wọn sọ́nà. A máa ń tẹ̀lé wọn lọ. Then àwọn tó bá fẹ́ lọ ṣe interview, a ní àwọn instructors tó máa ń ṣe bí brief trainings fún wọn.
Wọ́n á ti kọ́kọ́ dá wọn lẹ́kọ̀ọ́.
Dá wọn lẹ́kọ̀ọ́ pé okay, tó bá ti dé bẹ̀, bó ṣe máa comport ara ẹ lélẹ̀. Nǹkan báyìí, nǹkan báyìí ló máa sọ. Tó bá ti béèrè question báyìí, bó ṣe
Má kúnlẹ̀ o.
Má dọ̀bálẹ̀ o.
Tó bá ti béèrè question.
Má sọ pé bàbá kẹ́ ẹ pẹ́ o.
Nǹkan báyìí, nǹkan báyìí, ẹ mọ̀, ara àwọn nǹkan tá a máa ń ṣe nìyẹn láti fi ran àwọn oníbàárà wa lọ́wọ́.
Tẹ máa ń ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, kó tó di pé a bọ́ sórí ètò, ẹ̀ ń fi àwọn nǹkan kan tó mi létí pé ẹ̀ ń ṣe ẹ̀dínwó, àwọn yẹn ń kọ́ lọ́wọ́ báyìí.
Presently, à ń ṣe ẹ̀dínwó Christmas promo lórí travels. Àwọn tó bá register, tó bá subscribe pé okay, o fẹ́ lọ kàwé lọ́hùn ni o, àbí o kàn fẹ́ lọ sinmi ráńpẹ́ lọ́hùn ni, àbí o fẹ́ lọ láti lọ máa ṣiṣẹ́ lọ́hùn ni, à ń ṣe ẹ̀dínwó lórí ẹ̀. Àwọn tó bá ti subscribe báyìí, wọ́n ò ní sanwó visa. Visa fee máa jẹ́ ọ̀fẹ́, company ló máa sanwó visa. Owó processing nìkan ni wọ́n máa san.
Wọ́n máa san.
A dẹ̀ máa ṣiṣẹ́ wọn pérépéré.
Ṣùgbọ́n ṣé owó yín ò wá gara jù?
Rárá.
Tá bá rí àwọn tó kù díẹ̀ káàtó fún, bóyá àwọn tó fẹ́ ta lé tànà yìí náà kan rán ọmọ lọ kàwé yìí náà.
Rárá, nǹkan tá tí ẹ tún máa ń ṣe ni wípé tá bá sọ fún wọn pé okay, iye báyìí náà máa ná, kì í ṣe pé a máa ní kí wọ́n lọ mú gbogbo ẹ̀ wá lẹ́ẹ̀kan náà. Wọ́n lè deposit díẹ̀. Irú àwọn tó bá fẹ́ jẹ àǹfààní promo tá à ń sọ yẹn, wọ́n lè sanwó díẹ̀ pé tá bá dẹ̀ ń bá iṣẹ́ lọ àbí tí iṣẹ́ bá ti parí, wọ́n á san ìyókù.
Ìtókù.
So that kò ní wọ̀ wọ́n lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
A tiẹ̀ gbọdọ̀ láàánú ara wa pẹ̀lú ìta wà nílùú yìí báyìí sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó dáa, mò ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé kí ẹ bá wa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n bá ń wò pé okay o, àwọn náà fẹ́ lọ kàwé lókè òkun, àbá àwọn náà fẹ́ wá greener pasture lọ sókè òkun. Àwọn ìlú wo lẹ̀yin rò pé ó dáa láti lọ lọ́wọ́ tá wà yìí?
A máa sọ̀rọ̀ pé okay, àwọn fẹ́ lọ kàwé.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ lọ kàwé, Oríṣiríṣi ìlú ló wà tí èèyàn ti lè lọ kàwé.
Greener pasture lọ.
Wọ́n lè lọ UK, most people ń lọ UK lọ kàwé. Most people ń lọ Canada, Australia and all that fún ìwé kíkà. Kò sí ìlú tí èèyàn ti, in fact, àwọn Nigerians ń lọ China láti lọ kàwé.
Ah, ṣan, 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 ṣan kọ́, ṣan, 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 ṣan.
India náà.
Ṣan, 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 ṣan kọ́.
Torí gbogbo àwọn ìlú yẹn náà ló ní ibi tó ń dá sí.
Sí, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ibi tó dá sí, ó wá depend lórí course tí èèyàn bá fẹ́ lọ Tó bá fẹ́ lọ ṣe lọ́hùn.
ṣe.
Then tí èèyàn bá fẹ́ lọ fún pé ó fẹ́ lọ ṣiṣẹ́, Canada dá. Àwọn opportunities kọ̀ọ̀kan náà wà ní UK táwọn èèyàn náà ń lọ. But àwọn ìlú kan wà Táwọn èèyàn ò tí ì ṣíjú sí, tó wọn kì í really lọ bí àwọn common places táwọn èèyàn ń lọ, bí kán lọ UK, bí kán lọ Canada, bí kán lọ Dubai, kán lọ rú àwọn ìlú bẹ́ẹ̀ yẹn.
Fojú sí,
Àwọn ìlú bí Australia, àwọn èèyàn ò fojú sí àwọn ìlú yẹn. Àwọn ìlú bí Paris, àwọn èèyàn ò really fojú sí. Ẹ mọ̀, Nigerians wà ń bẹ̀ o, but kò pọ̀ bí bọ́n ṣe pọ̀ ní UK.
Bẹ́ẹ̀ ni.
Àbí bọ́n ṣe pọ̀ ní Amẹ́ríkà àti Canada.
Bọ́n ṣe pọ̀ ní America.
Canada.
So irú àwọn ìlú bẹ́ẹ̀ yẹn náà tún dáa.
Àwọn ìlú bíi Brazil ńkọ́, Mexico, nǹkan nǹkan?
Àwọn ìlú yẹn náà dá, wà peaceful. Kò dàbí, in fact, America gan sìn, àwọn èèyàn ń ṣọ́ra wọn pẹ̀lú báwọn ọmọ kéékèèké ṣe ń yìnbọn.
Bíi Finland ńkọ́?
Wọ́n ṣe ń yìnbọn.
Bọ́n ṣe ń yìnbọn mọ́ra wọn.
Ìfẹ́ sọ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ròyìn bí security wọn bó ṣe wà, wọ́n ṣe wà highly conscious tó fún security individual ni o. Oníkálukú wọ́n ń gbébọn rìn ni.
Wọ́n ń gbébọn rìn ni. So, but àwọn ìlú kan sì wà tó wà peaceful, tó yẹ pé àti tètè ríṣẹ́ máa rọrùn. Irú àwọn Germany, irú àwọn Australia, irú àwọn Paris, àwọn ìlú téèyàn tiẹ̀ Yes, àwọn ìlú téèyàn tiẹ̀.
Àwọn Finland. Àwọn Portuguese.
So a máa advice àwọn èèyàn náà pé wọ́n lè explore.
Ẹ máa wá ṣàlàyé fún wọn pé tẹ́lẹ̀ yóò bá lọ, ilé ìyá lọ o.
Irú àwọn ìlú bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run tán bá gbọ́ ṣá.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
ẹ ní force wọn ṣá o.
Ipe kí wá ní response ẹ̀ tí máa ń rí?
Iṣẹ́ tiwa ní láti fún wọn lá advice. Iṣẹ́ tiwa ní láti fún wọn ní ìdámọ̀, láti Dá wọn nímọ̀ràn wípé okay, ẹ lè
dá wọn nímọ̀ràn.
Ẹ gbà wọ́n mọ̀ràn.
ṣe lè, ẹ lè ṣe lè tó bá wù wọ́n láti ṣe, òun ni wọ́n wá lọ fún.
Ẹ kúṣẹ́ takuntakun.
Yes, ma.
Olúwa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Ẹ já sáré sọ̀rọ̀ díẹ̀ nípa real estate, kí real estate má bàa bínú pé ah, kí ṣé mo ṣẹ̀yìn ni?
Mo wà ń bí. Ah, ah.
Ṣé gbogbo wa la fẹ́ jápa ni?
Ọlá yẹn tiẹ̀ Ìyẹn tiẹ̀ wá dùn ẹ̀, àbíkọ́ máa ẹ kúkú sọ̀rọ̀ nípa real estate.
Àwa kan sì fẹ́ ra lẹ̀.
Ilé àti ilẹ̀ ta dẹ̀ ní káwo bá ṣe máa ṣe fún yín o.
Láàrin mi, láàrin ara yín.
Ká dẹ̀ máa wò ó lójú ńgbà yẹn o, ẹ tó ẹ já lọ sí real estate o.
Ó dá iṣẹ́ real estate nǹkan, kí làwọn ìrírí tẹ̀ tí bá pàdé níbi?
Ah, ìrírí pọ̀. Ìrírí pọ̀ lórí iṣẹ́ real estate pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ káàkiri, bọ́n ṣe ń wọlé kiri. So a máa ń take time wa láti ṣe due diligence pé àwọn ilẹ̀ tá à ń tà fún àwọn oníbàárà wa, ilẹ̀ tó fọkànbalẹ̀ ni, tí kì í ṣe ilẹ̀ Bẹ́ẹ̀ ni, tí kì í ṣe ilẹ̀ tó máa dọ̀la tó máa ní wọ́n fẹ́ wó.
Ó ṣe kókó.
Ṣé understand?
Àbọ̀ ọmọ onílẹ̀ máa dé tó máa ní ẹgbẹ́lé yín.
Ọmọ onílẹ̀ fẹ́ lólẹ̀.
Ẹgbẹ́lé yín kẹ́ fọ́n wa lẹ̀.
Ah, ilẹ̀ òòṣà baba ńlá kú bàbá bàbá wa ló wà ń bí, kì í ṣe títà. Ẹ wá gbélé yín lódìdí. Ẹ ti máa ṣe gbogbo yẹn.
A dẹ̀ A máa advice àwọn èèyàn pé kán ra ilẹ̀ lọ́wọ́ company. Ìdí ni wípé tẹ́ bá ra ilẹ̀ lọ́wọ́ company tó wà reliable, company á ti ṣe gbogbo iṣẹ́ wọn, gbogbo ìwádìí wọn náà máa ti ṣe kán tó lè talẹ̀ fún yín. A ti rí oríṣiríṣi ìrírí téèyàn kan tí ọmọ onílẹ̀ máa talẹ̀ fẹ́yàn mẹ́fà, ilẹ̀ ẹyọ kan fẹ́yàn mẹ́fà táwọn èèyàn, ṣùgbọ́n tó bá jẹ́ company, ọkàn á balẹ̀ pé okay, wọ́n ti ṣe, even tí anything bá ṣẹlẹ̀ gan, company máa refund yín. But ọmọ onílẹ̀ tó ti náwó, ṣóun ló máa refund yín?
For where?
So gbogbo yẹn náà ni ara àwọn experience tí tó wà ní ìdí ilẹ̀.
Jápa.
Then another thing ni pé ọ̀rọ̀ ilẹ̀, àwọn patient, àwọn client mi, wọn kì í ní sùúrù. Tó bá lọ ra ilẹ̀ plot kan, ó yàtọ̀ sí àwa tó jẹ́ pé ilẹ̀ acres la máa ń rà. Àwọn ilẹ̀ míì dẹ̀ máa wà tó jẹ́ pé oríṣiríṣi ilẹ̀ ló wà. Àwọn ilẹ̀ míì máa ń jẹ́ dry land, total dry land. Àwọn ilẹ̀ míì wà tó jẹ́ pé wet land ni wọ́n. Ṣé understand? Irú àwọn ilẹ̀ tó jẹ́ pé kì í ṣe pé ó dry tán yẹn, kì í ṣe ilẹ̀ tó yàn ń kánjú.
Ilẹ̀ olómi.
Because ẹ máa ní láti sandfill. Tẹ́ bá dẹ̀ sandfill yẹn tán, ẹ máa ní láti dúró kó dry, kó le dáadáa kẹ́ tó lè ṣe nǹkan kan lórí Ẹ lè sandfill lénìí, kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọ́lé sí lọ́sẹ̀ tó ń bọ̀.
Tó lè gbé jígà. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ jígà lọ́la.
Lọ́sẹ̀ tó ń bọ̀. But àwọn client mi kò ní fẹ́ yé wọn. Tá bá sọ pé okay, a fẹ́ grade ilẹ̀ yìí náà, tá bá ti grade ẹ̀ tán, a sì máa sandfill ẹ̀ fún wa níta. A máa ní, "Ah, a ti sanwó tán náà. Ìgbà wo lẹ fẹ́ fún wa ní kíní kan? Ìgbà wo lẹ fẹ́?" So oríṣiríṣi, a ti ní irú àwọn ìrírí bẹ́ẹ̀ yẹn.
Àwọn ilẹ̀ tẹ́ ń sọ yẹn, ilẹ̀ Lẹ́kì, ilẹ̀ omi, ilẹ̀ igbá, ilẹ̀ àwo, tá a mẹ́nu bà àwọn ọmọ onílẹ̀ lẹ́ǹkan. Tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ilé iṣẹ́ báyìí bá wá polówó fáwọn èèyàn, wọ́n á ní kò sí wàhálà ọmọ onílẹ̀. Ṣé tòótọ́ ni? Àwa mọ̀ pé wàhálà ọmọ onílẹ̀ máa always wà. A mọ̀
Reason, ìdí tí wọ́n ṣe sọ pé kò sí wàhálà ọmọ onílẹ̀ ni pé gbogbo wàhálà yẹn àwọn ti face ẹ̀. Èmi náà face ẹ̀ sẹ́yìn tí mo ti ẹ̀ face ẹ̀ tó jẹ́ pé mo ké. Mo sun ẹkún gidi tó jẹ́ pé ọkọ mi ló máa ń bẹ̀ mí pé má worry. Ìgbà míì gan-an tí màá rí pé ó ti fẹ́ ga jẹ̀mí mi lọ, ọkọ mi ni máa gbé fóònù fún, pé kó máa bá wọn sọ̀rọ̀. A ti ra ilẹ̀ tó jẹ́ pé a ti ra ilẹ̀. Ta kàn rà síbẹ̀ pé ta dẹ̀ ń tà.
Tó wá tó time pé okay, ká wá allocate, ọmọ onílẹ̀ ní ìgbà táwa rà ń gbà yẹn, pé ó cheap.
Ẹ tún máa wá ra owó, ẹ tún máa sanwó, ẹ tún máa sanwó san. Ó tún máa, owó tẹ máa san gan á fẹ́ pọ̀ ju ìtẹ́ fi ra lọ.
Ọmọ onílẹ̀ ò dẹ̀ ṣe bá jà. Tó bá bá wọn jà, ò ní rí ilẹ̀ gbà. Wọ́n á lọ ta fẹ́lòmíì ní tí ò dẹ̀ sí nǹkan kan. Ìmí gan lè fògùn sórí ilẹ̀. Mo ti rí ìrírí tó jẹ́ pé wọ́n fògùn bára wọn jà, ẹ̀gbọ́n àtàbúrò.
Nítorí ilẹ̀, ọmọ ìyá ọmọ bàbá.
Ọmọ ìyá ọmọ bàbá. A ti ralẹ̀ lọ́wọ́, family land ni, wọ́n wá pín fún gbogbo wọn. Àbúrò ti ta tiẹ̀ fáwa, ẹ̀gbọ́n náà wá ní ká wá rà lára tó. Ẹ̀gbọ́n wá ní àbúrò ti tà lára ti
tòun mọ́ tiẹ̀.
So nǹkan tá a máa ń ṣe ni pé a máa ń carry àwọn méjèèjì along. Kì í ṣe pé a fèèyàn kan sílẹ̀. So tá a bá ti fẹ́ lọ síbẹ̀, a máa pè wọ́n pé okay, mo tiẹ̀ fẹ́ lọ sí site lénìí o. Bọ́n ṣe pàdé ara wọn bẹ́ẹ̀ ni. Tẹ́gbọ́n bá jà pé ilẹ̀ tán tó wà kíní kan ti tà, tán yọ ògùn síra wọn. Ta méré.
Èé, lójú yín.
Ẹ bá sá lọ, ẹ gbàgbé ilẹ̀ yín síbẹ̀.
A gbàgbé, àwọn méjèèjì ló ń jà.
Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn.
Ah, kíákíá. Later wọ́n tún parí ẹ̀, wọ́n tún fìbọn bára wọn jà, but kò kan àwa because àwa ti fowó.
Lẹ́yìn tán lóògùn tán.
Ah, àwa ti sanwó fún yín. Àwa ti sanwó tẹ̀gbọ́n, a ti sanwó tàbúrò pé wá talẹ̀ ilẹ̀ tó ń bára wọn jà pé wọ́n ń tà, kì í ṣàwa náà tà fún, but wọ́n pàdé ara wọn lọ́jọ́ yẹn ní site, nìjà ṣẹlẹ̀. So, so many things. Wọ́n máa ní, ah, ìgbà tẹ́rẹ mọ iye tó ń tà, ẹ ti ra over 2 years. Wípé ń sìn ẹ mọ iye tó ń talẹ̀ ńbẹ̀ yẹn ni ó ti develop. So a tún máa tówó san, a lè bá wọn jà. Pátápátá a ṣe meeting, a bẹ̀ wọ́n kó dáa. Oye báyìí tẹ́ ní ká san, ó pọ̀ o.
Pọ̀ jù.
Ẹ jẹ́ ká san oye báyìí.
Ẹ bá wa gbé wálẹ̀.
Ẹ̀yin náà tún increase owó fáwọn tó ralẹ̀ lọ́wọ́ yín náà nìyẹn.
Àbí? Ntẹ́ bá ṣà rà náà
la máa tà.
Bẹ́ẹ̀ni.
Ntẹ́ bá rà lẹ máa tà.
Ilẹ̀ ò lè depreciate láyé. Kò lè kùtà.
Ilẹ̀ máa appreciate.
Then a tún ní ilẹ̀ náà, a ní ilé lókè òkun ní Dubai.
Ẹ̀ ń ta lé lókè òkun náà.
Bẹ́ẹ̀, ní Dubai.
Ó ga o, big madam ni mummy yìí o.
Ọlọ́run nìkan ló big o.
Ah, a mọ̀ bẹ́ẹ̀, ó tún fi big lé àwọn kan lọ́wọ́ náà láyé yìí náà.
So a ní ilé, apartment ní Dubai. Àwọn tó bá fẹ́ ra apartment The one bedroom apartment, two bedroom apartment, three bedrooms, bá ṣe ní ni.
ní Dubai.
A ní partner ní Dubai. So, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ń ṣe.
Ẹ bá dówó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní láti bí sọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ìyá wa, àsìkò wa ń sáré. Ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n ìwọ̀nba eléyìí tí a ti rọra ń sọ yìí náà, òun náà la ti ń mú ẹnu ba gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Iṣẹ́ àbáyàn tó ìwé ìrìnnà lọ sí òkè òkun yìí, kí lẹ ṣe rí tí, kí lẹ rí sí lọ́dọ̀ tí yín ní ọdún bíi 5 sẹ́ni? Ká máa fi ìyẹn náà dágbére lórí ètò yìí lénìí.
Ní ọdún 5 sí èní.
Sígbà tá a wà yìí.
Sígbà tá a wà yìí. Nǹkan tí mò ń rí ni pé a ti máa, báwo ni màá ṣe
A ti máa gòkè àgbà, àbí báwo ni?
A ti máa grow beyond Nigeria.
Ah, ìyẹn ní company, ní ilé iṣẹ́ tí yín o.
Ìyẹn náà
Bẹ́ẹ̀ni,
Ẹ ti dàgbà.
Ẹ ti máa pẹ̀ka káàkiri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kọjá Nàìjíríà.
Bírú ilé tẹ̀ ń tà ní Dubai yẹn sí, ọ́fíìsì yín ti lè wà níbẹ̀ gangan.
Ní Dubai náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lọ́fíìsì ní UK.
Àwọn Nigerians tó bó ṣe ń travel, ẹlòmíì bó ṣe wà nílùú òyìnbó yẹn sìn, ẹlòmíì ti lọ ọdún 10, 15 years, 20 years, tó fẹ́ wálé pé ibẹ̀ yẹn ti sú àwọn, àwọn ti ṣiṣẹ́, àwọn fẹ́ wá sinmi nílé. So táwa bá wà níbẹ̀ yẹn, tá bá lọ gbé bá wọn pé okay o, àwa nílẹ̀ ńlé o, àwa náà la sì máa lọ polówó fún wọn lọ́hùn. Bẹ́ẹ̀ni.
Á rọrùn.
Bẹ́ẹ̀ni, ara vision wa ni.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ṣe.
Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín.
Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ṣé ẹ tí wá ní àdojúkọ pé kí á client wa máa bá yín fa gbọ́nmi sí omi ò tó, bí ẹ bá wọn ṣètò kò wá bọ́ sí, bóyá wọ́n deny wọn àbí nǹkan?
Wọ́n wá bá yín fagidi, bóyá kán ti gbé sọ́jà wá rí tó ti gba etí yín.
Kò tí ì ṣẹlẹ̀ rí.
Olúwa
A dúpẹ́ f'Ọlọ́run.
Kò tí ì ṣẹlẹ̀ rí torí a máa enlighten àwọn client wa. Tó bá dẹ̀ di pé gbọ́nmi sí owó, àwọn owó kan wà tó jẹ́ pé ó wà non-refundable. Pé bóyá bí a ti sanwó visa, a ti ṣe, a lè lọ gbowó visa padà, but a máa ń refund fún àwọn client wa. So kò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ rí kí client wa kan máa pariwo àbí kó máa sọ̀rọ̀. No, kò ṣẹlẹ̀ rí.
Ẹ ṣeun ìyá wa, a dúpẹ́. Kì í dùn púpọ̀, ṣókí òun lọbẹ̀ oge. Ẹ bá ń gba àwọn ará ilé ní àmọ̀ràn kan, eléyìí tẹ́ ẹ mú wá fún wọn láti ilé nígbà tẹ́ ẹ̀yin ń bọ̀. Àmọ̀ràn tẹ́ ẹ mú dání àbí ọ̀rọ̀ kan tẹ́ ẹ mú dání tẹ́ ẹ fẹ́ sọ, bóyá táwa ò tí ì mẹ́nu débẹ̀, ká máa fi ìyẹn náà dágbére lórí ètò ilé ní pátápátá.
Àmọ̀ràn tí mo ní fún àwọn ará ilé ni pé nǹkan tó bá wà lọ́kàn yín láti ṣe, sí rere. Bóyá ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ ṣe, pé tẹ ní okay, kọ́dún yìí tó parí o. Ní ọdún 2023 mo fẹ́ achieve eléyìí tí ẹ dẹ̀ tí ṣe, ẹ bẹ̀rẹ̀ láti ibì kan. Ọjọ́ kan lèèyàn ń bẹ̀rẹ̀ nǹkan.
Bẹ̀rẹ̀ láti ibì kan.
Kì í ṣe dandan kówó yẹn wà nílẹ̀. Ẹ bẹ̀rẹ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀, owó máa wá. Bẹ́ẹ̀ ni. Ìmọ̀ràn tí mo ní nìyẹn.
Ẹ ṣeun, ìyá wa.
Yes,
Wọ́n ní tí a bá ti bẹ̀rẹ̀, owó á wá. Gbogbo resources tẹ ẹ nílò pátápátá gan, gbogbo ẹ̀ ló máa wá. Bó sì jẹ́ ìwọ fẹ́ rìnrìn àjò lọ sí òkè òkun ni, The Great Dreams wọ́n wà níbí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Ìyá wa, ẹ bá sọ gbogbo ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí social media àti nọ́mbà yín.
Okay. Ẹ lè pè wá sórí ago 080 20 51 62 68.
080 20 51 62 68.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa nìyẹn.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 20 51 62 68.
080 20 51 62 68.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa nìyẹn. Ẹ dẹ̀ lè rí wa ní ilé iṣẹ́ wa tó wà ní Ọ̀pẹ́bí, Ìkẹjà, ní nọ́mbà 56 Ọ̀pẹ́bí Road, Salvation Bus Stop ní Ìkẹjà, Dream House. Then ẹ tún lè bá wa pàdé ní ilé iṣẹ́ wa tó wà ní Ìbàdàn, ní ìlú Ìbàdàn, ní Ring Road, Bond Mall, opposite Total Filling Station, Ring Road, Ìbàdàn.
Àwọn social media
Then social media handles wa wà lórí Instagram, The Great Dream Homes.
The Great Dreams Homes.
Yes. Then lórí Instagram náà, Great Dream Travels. A wà greatdream_travels lórí Instagram. A wà lórí Facebook náà, The Great Dream Homes and Investments lórí Facebook. A wà lórí Twitter náà. So ẹ lè bá wa Bẹ́ẹ̀ ni, ẹ lè bá wa sọ̀rọ̀ ní gbogbo àwọn platforms yẹn.
The Great Dreams Homes. Ẹ ṣeun, ìyá wa, a dúpẹ́ gan ni.
Yes, ma'am.
Pípa pé yín ẹ̀dẹ̀ jẹ́ wa, ilé àti ọ̀nà yín tẹ̀ fi sílẹ̀ kò ní dàrú.
Àmín.
Ẹ o, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n Ìyẹn ò jẹ́.
ọ̀fọ̀ fún ni ò jẹ́ o.
Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ yìí náà lénìí ni ó tó nǹkan. Wọ́n ní díẹ̀ náà tó nínú nǹkan ní nǹkan.
nínú
Bẹ́ẹ̀ni.
Torí pé ojú kòkòrò ló mú kẹ́rù wèrè pọ̀.
Bẹ́ẹ̀ ni, ilé àwúlò, ilé àwúlò, ilé àwúlò. Ó dá èjì mi jẹ́ máa dágbére.
Òun náà lẹ ti gbọ́ láti ẹnu màmá wa aláṣẹ àti olùdarí iléeṣẹ́ The Great Dreams Travels and Tours, tí wọ́n bá àwọn èèyàn ṣe ọ̀rọ̀ ètò ìrìnnà lọ sí òkè òkun àti bíbánikọ́lé, bíbániralé, wọ́n dẹ̀ tún ń talé náà. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò yìí náà láti gbẹ́nu lé pé omi ọgbọ́n pọ̀, pé àǹfààní pọ̀ nínú ẹja tá a gbé wá lónìí, òun náà lè pè é lẹ́yìn náà ti rí yẹn.
Oríṣiríṣi nutrients.
Lára èyí tí wọ́n dẹ̀ tún mú wá lẹ́yìn iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé ìwọ ṣáà bẹ̀rẹ̀ ná.
Láti ibì kan.
Ìwọ ṣáà bẹ̀rẹ̀ ná láti ibì kan. Pé tó o bá ti bẹ̀rẹ̀ ná.
Fẹ́ travel ni, bẹ̀rẹ̀ láti ibì kan.
o fẹ́ travel, O fẹ́ kọ́lé ni, o fẹ́ ralẹ̀ ni, o ní èròǹgbà rere kan ni, o fẹ́ ṣe business ni, bẹ̀rẹ̀ láti ibì kan ná. Torí bó ṣe ń pẹ́ sí ni àti wá sí ìmúṣẹ ẹ̀ náà ṣe máa máa pẹ́ sí. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ àti wá sí ìmúṣẹ yẹn, ọjọ́ yẹn ó ti ń dínkù, ó ń dínkù, ó ń sún métílé náà nìyẹn. Kò ní jù báyìí náà lọ ní orí ètò lónìí. Ká fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ lọ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà mi @ayọ̀ngbénú_alága, ayọ̀ngbénú_alága. Bẹ́ẹ̀ rí mi lóde bẹ́ẹ̀ pè mí láyọ̀ngbénú, màá dá yín lóhùn. Dédé ara mi náà ló ṣe. Ẹ tún pàdé wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà àti iléeṣẹ́ Kaftan Television Yorùbá, àwa ń bẹ̀. Iṣẹ́ wo lẹ̀yin náà ń ṣe? Ẹ gbé wá síbí ká bá yín nà ń bẹ́ẹ̀, ká tẹ sórí afẹ́fẹ́ kí ajé kó bùgbà yín ṣán. Màá darí ètò padà sọ́dọ̀ èjì mi láti bá wa kásẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí nígbà tí a máa fi ire àtayọ̀ pàdé pẹ̀lú ọlá àti ayọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Ẹ ṣé púpọ̀.
Ó ṣeun ìkejì mi, a kú àtótónu látàárọ̀. Gbogbo yín pátápátá tẹ̀ wá nílé, ẹ bá ti ń ṣàlàyé fún yín wípé tẹ́ bá fẹ́ bá wa dòwò pọ̀ lórí iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan, kí ẹ máa tara ṣàṣà, kí ẹ máa bọ̀, kí ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @KaftanTV náà ni, Kaftan Television Yorùbá. Tó bá jẹ́ èmi náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ bá mi, ẹ tẹ̀ @Ọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tẹ́yin bá dàbí àlejò wa, tẹ́yin náà ní nǹkan ẹyọ kan tẹ́ ń ṣe, tẹ́ fẹ́ ká bá yín fọn rere ẹ̀ sí afẹ́fẹ́ kí gbogbo àgbáláyé kí wọ́n bá yín fojú ayọ̀ wò. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tà sí máa fún yín lésì tó dáa. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, bẹ́ẹ̀ dẹ̀ rí, inú mi dùn wípé Ètò tèmi ó dùn, ó lárinrin, àtúrí ẹ̀kọ́ tó pọ̀ ọbẹ̀. Bá tí wọ́n sọ pé àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la, àlejò wa, èjì mi, ẹ̀já jọ máa juwọ́ sọ̀rọ̀ alẹ́ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.